Òòrùn ràn kedere sínú yàrá kékeré kan, Kẹ́mi àti Túndé jí. "Ilẹ̀ ti mọ́," Kẹ́mi sọ pẹ̀lú ayọ̀. "Màmá máa ń sọ pé kí a tó jókòó jẹ oúnjẹ àárọ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ kí àwọn àgbàlagbà." Kẹ́mi àti Túndé sáré lọ wá ìyá àgbà. Wọ́n bá ìyá àgbà tí ó ń bomi sí àwọn ewéko rẹ̀. Kẹ́mi kúnlẹ̀, ó sọ pé, "Ẹ káàárọ̀, ìyá àgbà." Túndé rẹ́rìn-ín, kò sọ nǹkan kan. Túndé, rántí ẹ̀kọ́ ilé wa. Túndé gbìyànjú láti dọ̀bálẹ̀, ó bẹ̀rẹ̀, ó sì fọwọ́ kanlẹ̀. "Ẹ káàárọ̀," ó kígbe sókè. "Ó káre," ìyá àgbà rẹ́rìn-ín. Ẹ káàárọ̀ ni a máa ń kí àgbàlagbà. Ó ń fi ọ̀wọ̀ hàn. Ìyá àgbà fi kún pé tí ẹ bá rí àwọn ọ̀rẹ́ yín, ẹ máa sọ pé "Báwo ni?" Láìpẹ́, bí Kẹ́mi àti Túndé ṣe ń rìn lọ sí ilé-ìwé, wọ́n rí ará àdúgbò wọn, Ìyá Risikat, pẹ̀lú ọmọ rẹ̀. Kẹ́mi ló kọ́kọ́ kúnlẹ̀ kí Ìyá Risikat. "Ẹ káàárọ̀." Túndé tẹ̀lé e pẹ̀lú ìdọ̀bálẹ̀. "Báwo ni?" Wọ́n juwọ́ pẹ̀lú ẹ̀rín sí Risikat. Ìyá àgbà wò wọ́n pẹ̀lú ìwúrí. Ìbọ̀wọ̀ máa ń fi ìwà rere hàn. Ìtumọ̀ àwọn ọ̀rọ̀: Màmá, mother. Ìyá àgbà, grandma. Ewéko, plant. Ẹ káàárọ̀, good morning. Ọ̀wọ̀, respect. Báwo ni, how are you? Dọ̀bálẹ̀, prostrate. Kúnlẹ̀, kneel.